Congratulations, Very Dark Man. But tó bá yẹ pé irú congratulation yẹn fẹ́ work ni, ọ̀dọ̀ Onírìṣà ló ti máa wá. This is not about jealous, but ó yẹ ká ní ìrònú, kó yẹ ká ronú délẹ̀ dáadáa. Àkọ́kọ́ náà, VDM, don't be deceived by Olúwo. He just want to deceive you because of Fulani. But mo rí i pé àwọn tó ń bọ́ síta tó ń sọ̀rọ̀, wọn ò ronú lọ bí tèmi ronú sí o. Bóyá ìrònú tèmi ló yàtọ̀. Ẹ̀yin náà ti mọ̀ pé ọba comedian lolúwo. Ẹ dẹ̀ ti mọ̀ pé ọba àwa bloggers ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dẹ̀ ti mọ̀ pé Olúwo kì í máa fẹ́ kí nǹkan tòrò. Kò dúró síbi tí nǹkan ti lè tòrò, ibi àbòsí ló máa ń dúró sí. Wọ́n fi jẹ atáyéṣe ilẹ̀ Yorùbá land. Ẹni tó fi jẹ atáyéṣe ilẹ̀ Yorùbá land, táwọn ọba lọ́ba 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 gidi bá ń ṣèpàdé, ṣó lè wá rí wọn ṣá? Olúwo, ṣé táwọn ibi táwọn onírìṣà bá dúró sí, ibi táwọn tó ń bá recognize gẹ́gẹ́ bí ọba ilẹ̀ káàárọ̀ oòjíire bá dúró sí, ṣé tẹ́lú, ṣé Olúwo lè wọbẹ̀? Torí ó ti babẹ̀ jẹ́. Ó kàn fi jẹ́ atáyéṣe of Iwo land, not atáyéṣe of Yorùbá land. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó Olúwo is Fúlàní. Gbogbo wa la dẹ̀ mọṣẹ́ tí VDM gbé lọ́wọ́. A mọ̀ pé gbogbo nǹkan tí VDM wà fún ni pé kí Nàìjíríà lè dá. A dẹ̀ mọ̀ wípé VDM wá sílùú Ọ̀yọ́ torí ọ̀rọ̀ àwọn ọmọ tán kó lọ́yọ̀ọ́, torí àwọn Fúlàní. Ó dẹ̀ ti rí mọ̀ wípé tí VDM bá ń ba lọ bẹ́ẹ̀ yẹn, kò lè fáwọn Fúlàní ní power. Tí ò bá dẹ̀ fáwọn Fúlàní ní power, báwo ni ìyàwó tiẹ̀ ṣe lè rí power? Báwo lọmọ tí ìyàwó ẹ̀ bá bí fún ṣe lè ní power nílùú Ìwó? Kò ì pẹ́ tó lọ sí Kánò, ó dé, ó wá fún VDM ní Atáyéṣe of Yorùbá land. No, Atáyéṣe of Ìwó land, not Yorùbá land. Àwọn ọmọ ọkọ Ìwó ni mò ń bá sọ̀rọ̀ o. Mi ì bá àwọn ọmọ àlè tẹ́sì ti dorí wọn rú sọ̀rọ̀ bọ̀. Àwọn ọmọ ọkọ gọ́gọ́gán Ìwó, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Ká lọ múra gidi, kó má jẹ́ wípé Fúlàní lápadà máa control yín tó bá ti yá. Kó má jẹ́ pé àwọn ọmọ tẹ́ bá bí, wọ́n á tún padà dẹrú Fúlàní báwọn ọmọ Ìlọrin ṣe dẹrú Fúlàní. Kó má jẹ́ wípé àwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la, Fúlàní á lé wọn dànù lórí ilẹ̀ wọn, á jọba lé wọn lórí ní gbogbo nǹkan tí fọ́fadà yín ti fi gbogbo ọjọ́ ayé yín ṣe. Òun ni láyé iṣẹ́ rí ìṣẹ̀dálẹ̀ lágbára. Ọkùnrin ló ń jọba, ọkùnrin lákọni. Lúwo Gbàgídá jọba, òun lẹ́ni àkọ́kọ́ tó jọba nílé Ifẹ̀ lóbìnrin. Ẹ wo àwọn ọmọ tó bí sílẹ̀. Téèyàn bá bí gba ọmọ, ó ṣe dandan wàá rí kan tá jọ ọmọ àlè. Kò sí ìkan ń hùwà ọmọ àlè ṣáá ni. Ìwà ọmọ àlè yẹn dẹ̀ lolúwo ń wù kiri tẹ́ ń wò yẹn. Tá a bá test DNA gan fún Olúwo, mi gbàgbọ́ pé ó jọ mọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Tí ìran bàbá Olúwo bá jọba rí, tí ìran Olúwo bá wọ àpèrè rí, á mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. VDM, don't be deceived. Once again, congratulations. Only Atayeṣe of Iwo, not only Atayeṣe of Yoruba land. Ẹ ìwọ gan wo dáadáa, VDM. Gbogbo situation tó ń lọ in Yorùbá land, mélòó ni ọ̀gá Ìwó bá wa dá sí? Emma àfìgbà tó sọ̀rọ̀ tọ̀rọ̀ òbúnú jáde lẹ́nu pé òun pé bá àwọn òun challenge babaláwo, òun challenge bàbá ẹlẹ́ẹ̀bùbọn. Àwọn ọmọ tiẹ̀ gan, àwọn ọmọ Olúwo, first wife Olúwo ẹ̀, èèyàn gidi ni, very beautiful woman.
Ní first wife Olúwo, èèyàn alálùbáríkà, ẹni tó ṣe é múròdì, ẹni tó ṣe é jírí. Tẹ́ bá mọ first wife Olúwo ni, ẹ mọ̀ wípé ó ti sọ ìyàwó tí ẹ̀ dànù, ó ti gbé eégún eléegun ló ń kó. I know her very well. Even gan, tá a bá máa wò gan, picture mi gan á wà, máa ní picture mi méjì mẹ́ta tájọ ya máa wà lọ́wọ́ first wife Olúwo. So I know her very well. She's very responsible. But ṣe rọ́kọ bí kan tí mo máa ń sọ fún wọn, first wife wọn, tí ọkọ ẹ̀ bá ti ṣe normal, no matter how friend we are, no matter bẹ́ẹ̀ ṣe máa ń bá mi sọ̀rọ̀, bá ṣe máa ń sọ̀rọ̀, bá ṣe máa ń ṣeré, but tí ọkọ tó bímọ fún ò bá ṣe normal, mi lè ṣe normal pẹ̀lú ẹ̀. Mi lè sọ pé torí mo mọ̀ ìyàwó ẹ̀, kí wá torí ẹ̀ sọ wípé mo fẹ́ gbogbo nǹkan tó bá ń ṣe tó ń balẹ̀ wá jẹ́, kí wá máa keep ẹ̀. No, I can't do that. I can't do that. Ẹ̀yin ọmọ Ìwó, mufti tán fi jọba, tán fi jẹ mufti lẹ́yìn lórí ẹgbìrà. Ìyàwó tólúwo fẹ́ Fúlàní, ó tún lọ gbé VDM as Atayeṣe of Ìwó land, not Atayeṣe of Yorùbá land. Kò lẹ́nu tó lè fi fún wa. Ṣé òun ló fẹ́ pàṣẹ ilẹ̀ Yorùbá fún wa ni? Èèyàn tí ò dúró síbi tí nǹkan máa fi dáa, èèyàn tó fẹ́ sọ wá dẹrú Saudi, èèyàn tó fẹ́ sọ wá dẹrú Fúlàní, èèyàn tó ń claim ìran Yorùbá tí ò dúró sí rere fún ìran Yorùbá, ṣé òun ló fẹ́ fi èèyàn kan joyè fún wa tá a wá sọ pé a ti gbọ́ wú comedian king, blogger king? Ṣé yẹn nítumọ̀? Bọ̀ èmi kàn fẹ́ advice ẹni VDM, iṣẹ́ tó gbé lọ́wọ́, dìímú kokoko, torí tó bá fi lẹ́tọ̀lúwo á dọ̀tí yẹn. Don't be deceived. Lọ́wọ́ gbogbo fídíò Olúwo, lọ́wọ́ gbogbo fídíò Olúwo, kó wá wo bí tó ti lè sọ pé káre ọmọ Nàìjíríà gidi, ọ káre ọmọ Yorùbá gidi. Ó kàn fẹ́ fi oyè yẹn, ó fẹ́ fi shock mouth ẹ̀, ó fẹ́ fi oyè yẹn, ó fẹ́ fi dá ẹnu ẹ dúró torí àwọn Fúlàní. Tó bá ti yá, Fúlàní á máa claim pé àwọn ló lìlú Ìwó, ìyá àwọn jọba ń bẹ̀, ìyá àwọn lólórí. Ẹ rí i pé èèyàn ọmọ Ìwó, ẹ ti ya wèrè, ẹ̀sìn ti dọpọlọ irú, ẹ̀sìn òfin yín nílàákàyè mọ́. Ẹ wá mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Wọ́n jọba lé yín lórí. Ẹ wo àwọn èèyàn ẹ̀, wọ́n sì wà ní last month tó ń sọ pé wọ́n kàn arrest wọn, wọ́n ti fẹ́ẹ̀ pa wọ́n tán. Tólúwo ń sọ pé kán kúrò lórí ilẹ̀ bàbá wọn fáwọn àlejò. Tó bá ti yá, sì máa sọ pé kẹ́ kúrò lórí oko yín fáwọn Fúlàní. Ẹ ronú wo ìwọ tó bá ní ìdí oògùn ọ̀sán, oògùn rheumatism, hepatitis B, hepatitis C, oògùn heart, oògùn kidney, oògùn fibroid, oògùn ojú, ìwọ kọ message mi. Oògùn diabetes, oògùn rheumatism, oògùn arthritis, ìwọ kò jẹ́ kí n mọ̀. Ó fẹ́ ṣe àyẹ̀wò ọ̀rẹ́. Ìwọ tó nídìí mọ́tò tán kó wá láti overseas, tó jẹ́ wípé free accident ni wọ́n, tí òun ọ̀dẹ̀ wọ́n jù, ẹ kàn message. Ẹ nídìí granite, ẹ nídìí òkúta, ọ̀ ẹ̀wọ̀n yàn tàbá yín kọ́lé lóríṣiríṣi, ẹ̀yin ẹ kàn message mi. Ọ̀ bóyá ìwọ tó jẹ̀jẹ̀ wípé onídìí àwọn caterer tó ẹ pé owó wọn ò wọ́n jù, tó ń jẹ wọ́n dẹ̀ make sense dáadáa, ẹ̀yin ẹ kàn message. Tó wọ́n wọn ò wọ́n jù, ẹ̀yin ẹ kàn message mi. Ọ̀ bóyá pé ẹ nídìí iná àwọn foreign lights tó kó wá láti ìlú òyìnbó, tí wọ́n dẹ̀ wọ́n jù, tó dẹ̀ ṣiṣẹ́, tó jẹ́ everlasting, ẹ̀yin ẹ kàn message mi. Ire o, ẹ ṣeun.